Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Èmi ò kí ń dá sí nǹkan tí ò kàn mí o. I even tired to play voice note because I have a lot of voice note látàlẹ́ àná. Bọ̀ kí n tó máa sọ̀rọ̀ lọ lákọ̀ọ́kọ́ náà, ṣe bẹ́ẹ̀ ẹ̀yin tọ́rọ̀ yìí tí mo rí pọ́rọ̀ yìí ká lára, ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí kì í ṣọ̀rọ̀ mi, kì í ṣọ̀rọ̀ lẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Táyé Currency, ọ̀rọ̀ Pasuma kò kàn mí. Àmọ́ náà àwọn people yìí, ṣé àwọn èèyàn di tí ni mo náà, àwọn èèyàn ń ṣàgúnmu òwò ni. Ẹ̀dẹ̀ tún bínú sí mi pé ẹ̀mí sọ̀rọ̀ dáadáa. Kí mo wá fẹ́ sọ? Ẹ fẹ́ fi mí kọlu àwọn ẹni ẹlẹ́ni tó yẹ pé àwọn ọmọ mi rí, mi mọ̀ wọ́n rí. Èèkan náà comment pé ẹ̀ ṣe mo dá sọ̀rọ̀ Saheed, King Saheed Òṣùpá àti Portable. Mo advice Portable ni kó má gungi kọjá ewé, kó má ṣìrìn. Ọ̀rọ̀ tó bá yẹ kí n dá sí, tí n bá rí pé ó wà important, máa dá sí. Ẹ wojú mi dáadáa. Ó dàbí pé ẹ̀yin new followers kankan wà níbà tí ẹ pẹ́ mọ̀ mi. Àwọn old followers mi kàn máa wò yín ni because ọ̀rọ̀ mi yé wọn dáadáa. Mi kì í dá sọ̀rọ̀ tí ó kàn mí o. Ẹ ṣé kí n sọ pé Táyé Currency ò dáa ni, àbí kí n sọ pé ẹ̀wọ̀n wà dáadáa, ẹ ó yẹ kán lárí mọ́ gidi kan tó kí Pasuma, àbí kí ni kí n sọ? Àbí ẹ Alhaji Pasuma, ó yẹ kẹ́ lù wọ́n lẹ́sẹ̀ẹ́ ni, ó yẹ kẹ́ ṣe gbá ni? Ìṣe ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lójú tì o, ẹ lójú tì o, ẹ lójú tì, ẹ kú nílàákàyè. Ọlọ́run bá gbọ́, ẹ kú nílàákàyè kan. Ọmọ Nàìjíríà, especially ọmọ Nàìjíríà, gbogbo àwọn tó lọ múra tọ́nà, àwọn lọ múra tọ́ lọ waste odidi 10 million dànù, tọ́nà àwọn lọ múra. Ẹ wọ́n wá ń ya fọ́tò ibi tán sí ànábì sí fún yín, kẹ́yìn máa wò ó lé, kẹ́yìn náà tún lè mú owó tiyín lẹ́yìn ìgbà tẹ́ bá ti jagun tó owó tẹ́yẹ kẹ́ fi tọ́mọ kó ṣoríire. Ẹ̀ tún kó o náà lọ, ẹ wá lọ ń da owó síbẹ̀. Àwọn yẹn wá ń build gold, wọ́n ń build the best. Àwọn politician yín febi pa yín bíbà ẹ̀. Àná ẹ̀mọ̀ nǹkan tó kàn lọ́rọ̀ yín sẹ́. Mi ò tún ní sọ pé kó má bù mí. Ẹ̀mọ̀ nǹkan tó kàn lọ́rọ̀ yín. You don't know because the sense is not working again. A lot of people brain is already damaged, kò work normally. Tí brain wa bá normal, a máa mọ̀ pé Mẹ́kà tá à ń lọ yẹn, rubbish ni, rọ́bà bala rubbish ni. Ayé yín ò dáa bíbá ẹ lọ sọ̀kọ̀ àṣetánì lọ, ẹ̀ ń ṣeré ni. Aṣọ́rọ̀ kìlà àṣetánì yín wà bẹ́ẹ̀ ni, torí pé nǹkan tó fi pinlẹ̀ bẹ̀yẹn òun ṣe kì í ṣe lè àánú. Ẹ̀yin náà dẹ̀ ní tẹ́ tún jára ìlú, ẹ fẹ́ràn òótọ́, ẹ fẹ́ràn òótọ́, ẹ fẹ́ jọ máa yí mọ nínú negative. Ẹ dẹ̀ believe pé ẹ máa rí positive result. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ọmọ tán tọwọ́ bọ̀ lábẹ́ ni tí wàá kígbe, "Ẹbí mi lẹ́hìn, ẹbí mi lẹ́hìn, ẹbí mi lẹ́hìn." You will continue to be complaining if you don't take good reaction. Tẹ́ bá tún máa dé nsìn báyìí nínú yín, tẹ́ tún lọ kó 10 million dànù sígbó yẹn náà, ẹ̀yin náà ní NEPA máa múná lọ lé lórí. Ẹ̀yin náà lẹ́ máa ra mọ́tò tẹ́ máa rìn nínú bad road. Kò sí development kankan bíbá, torí pé wọ́n ti fi religion damage system yín. Ẹ má gbàgbé pàjọ kéwù ni o. Mo mọ kéwù o, mo lọ lé kéwù o. Ilé kéwù Darul Falahi ni mo lọ o. Bàbá mi, ilé kéwù dájú, ilé kéwù wa, àwa ní ilé kéwù wa ní mọ́ṣáláṣí sílé, ní Central Mosque. But nígbà tí mo dénú ayé tán, tí mo meet àwọn a lot of blessed people, the way dem talk is so different, the way dem move so different, the way dem look so different, everything about blessed people so so different. Ara wọn ni mo ti wá lọ wo àwòkọ́ṣe bí mi náà ṣe máa live life. Mo wá rí i pé kéèyàn jókòó sọ pé òun ṣàdúrà sọlọ́run kọ́ lọ́lọ́run fi bless èèyàn. Ìwọ tó bá bless ara ẹ lọ́lọ́run máa bless ẹ. Bless yourself. Ìgbà yẹn lọ́lọ́run ṣe máa wá rí i pé ọmọ ẹ̀ capable láti kí n bless ẹ, àwa bless ẹ. If you don't help yourself, nobody will help you. Ẹ ṣírò iye ọmọ Nàìjíríà tó lọ sí Mẹ́kà. Ìsídà wọn sponsor wọn ni. Àwa mọ nǹkan tó ń gbé lọ, àwa mọ̀, but mi ò nídìí yẹn lórí media because mo rí pé tí yín ò ṣiṣẹ́ l'aspect ibi tí mo ń sọ̀rọ̀ sí yẹn. Ẹ já mi dẹ̀ nídìí àti já yín tán mọ́. Ẹ wá ṣírò, ok, ká ó yá, ó yá, ẹ ká tẹ̀ tó pé 5 million ẹnì kankan. Ẹ wá ṣírò ẹ, ẹ ṣírò gbogbo àwọn tó lọ, kẹ ẹ wá ṣírò owó yẹn, kẹ ẹ wá jẹ́ ká fojú ṣùnùkùn wo nǹkan tó owó yẹn lè ṣe nínú ayé wa ní Nàìjíríà, ní country yìí. Instead tá a máa fi pariwo ẹ múná lọ, wọ́n ti gbá títí ò dá, títí ò dá, until we help ourselves before the government to help us, because wọ́n ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ citizen gan foolish. This is why tá a rò pé tá a bá depart kúrò nínú Nàìjíríà, tá a bá dá dúró, tó fi tuntun bá wà, ìwà tuntun máa wà, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó jẹ́ pé àwọn èèyàn ò mọ̀. Ẹ̀ ń lé ẹ̀ bá ṣe ń bá nǹkan tí mo sọ. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé àwọn nǹkan wà ní country yìí, ní ilẹ̀ Yorùbá yìí. Ilẹ̀ Yorùbá yìí, crude oil wà nílẹ̀ Yorùbá yìí, diamond wà nínú ilẹ̀ wa nílẹ̀ Yorùbá yìí, gold wà nílẹ̀ wa nínú ilẹ̀ Yorùbá yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ilẹ̀ wa dẹ̀ dáa fún nǹkan gbígbìn. Ẹ jẹ́ kí n béèrè stupid question lọ́wọ́ yín: ṣó yẹ ká máa jìyà? Ṣàwà ìtàtù sí àṣà bọ̀ torí pé Tí eléyìí bá máa sọ, á ní Jésù máa tó dé lẹ́yìn ìgbà tí miracle tó ti wà lórí ilẹ̀. Tẹ́lẹ̀ náà bá máa sọ, ah, á ní Muhammadu sọ pé ká bẹ̀rù Ọlọ́run, ká kí wákàtí 5 lójúmọ́. Wọn ò jẹ́ kán focus nínú nǹkan tí life wọn belong to. Kò yé? Ọpẹ́lọpẹ́ àwọn baba ńlá baba wa tó ń gba good research, tó ń jẹ́ kí àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan sì wà ń lé NEPA. Àwọn citizen Yorùbá, especially Nàìjíríà, NEPA àwọn ti múná lọ ti pẹ́. System oníkálukú ti damage. Àwọn èèyàn mọ nǹkan tó kàn lọ́rọ̀ wọn. Nǹkan tó wá gbé wá fún wọn báyìí ló ń rì ní nínú brain wọn. Wọn ò jókòó think fún ara wọn. Ìwọ tó o bá ti jókòó kó think fún ara ẹ, wàá máa ní issue. I'm a businessman. Òye ó dọyọ́ tí Dangote bá ti wá bá yín rant lórí social media, kémi náà tó wá máa bá yín rant. Ọ̀tẹ́dọ́lá ò sọ̀rọ̀ nípa Pasuma àti Òṣùpá, èmi ilẹ̀ wá fẹ́ kí n máa sọ̀rọ̀ nípa ẹ̀. I'm a blessed child. I'm working toward my future. You can ask me, who is this? Èmi náà ni ó pretend ni. You know me. Kò síbi tí orúkọ mi ò tí ì rìn dé ní gbogbo àgbáyé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo èèyàn aládùúró tì. But I will be telling you that ẹ bá fi tẹ̀tẹ̀ sílẹ̀ ń palàpalàpà. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí nǹkan táwọn ọmọ wa máa jẹ́ lọ́jọ́ iwájú, kì í ṣe nǹkan tí wọ́n máa jẹ́ nìkan. Lóòótọ́, àwọn kan wà tí wọ́n tọ́ ọmọ tán bí pé àwọn ti rán ọmọ níwèé, àwọn ti fún wọn ní the best school, àwọn ti ṣe kinní kan. Kí ni future wa? Kí ni àgbọ́kànlé àwọn ọmọ yẹn tẹ́ ẹ fowó ńláńlá rán ní the best school yẹn? Kí ni àgbọ́kànlé wọn lọ́jọ́ iwájú pẹ̀lú ìjọba tẹ́ ń lò lọ yìí? Just question, ìbéèrè ni. Kò yé? Kí ni future wọn? Kí ni àgbọ́kànlé wọn pẹ̀lú Boko Haram tí wọ́n fi ń pa àwọn èèyàn káàkiri, pẹ̀lú ìlú yín tí ò dáa tẹ́ ẹ̀ lè ya fọ́tò ń bẹ̀ yìí, tẹ́ lọ ń ya fọ́tò ní Saudi Arabia? So did you think I will be happy láti lọ máa ya fọ́tò? Ẹ máa ya fọ́tò, ẹ máa fi ṣe fọ́rífọ́rí fáwọn ará bíi ìgbà tó yẹ pé ẹranko làwọn náà, ọlọ́pọlọ dúdú làwọn náà. Because we are black, that one is not mean that we must black in brain. You people don't understand yourself. Ah, mo pity fún Nàìjíríà o. Tẹ bá rí nǹkan tó lóye Sunday Igboho fi ń sọ wípé ẹ jẹ́ ká bí ara wa, ẹ jẹ́ ká dá ìjọba ara wa sílẹ̀, torí pé gbogbo brain wa tó ti scatter kó lè wálé ni o. I will never jí lọ́jọ́ kan kí n rò pé bóyá Jesus kan ń bọ̀. Who is him? Kí ló kàn mí pẹ̀lú ẹ̀? I will never stand up one day pé ẹ̀mọ́ ọmọdún kan bọ̀. Ọ̀rúnmìlà ni òwà parọ́ pé òun bọ̀ ní tiwọn. Wọ́n lògbèsí ayé wọn, wọ́n dẹ̀ yẹ ká rí ìlapa tí ọmọ Yorùbá lè tẹ̀lé nínú ayé wọn, wọ́n dẹ̀ lọ. That is good. But ẹni àwọn kan wá láti ìlú Àràbù, ẹ gbé kọ́ṣọ́ àwọn kan, ẹ wá fi ẹ wá ń lò ní bíbà, ẹ dẹ̀ rò pé a máa rí good result ṣá. Can you just sit down and think what I'm saying by yourself? Ìjọba náà wá wò pé opportunity àti máa kówó jẹ nìyẹn. Wọ́n wá bèsì lórí ẹ̀ láti máa rán yín lọ. Wọ́n á lè sọ pé àwọn fi kíní kan kíní kan trillion rán ẹ̀yìn bíi 200 lọ, tó lọ́mọ̀ pé it is an opportunity to steal money. That is why they sub ibi tó bá ti rí i pé kò sí rọ́ńbẹ́, ìjọba ò ní sponsor ẹ̀ láyé. Ọdún eégún mélòó níjọba ti sponsor? Ọdún òòṣà mélòó níjọba ti sponsor? Wọn ò ní sponsor. Wọ́n kàn try láti fún wa lọ́lùdé nísìn, because wọ́n rí i pé kò sí nǹkan táwọn máa fi parọ́ ńbẹ̀. Títí wá ní tiwa, nǹkan tó wà lọ́sùn bẹ̀ yẹn ò lè fi parọ́ pé òun ná billions sí ibo ló ti fẹ́ sọ tó máa ṣojú gbogbo wa. Understand? So those people, they have brain. Àwọn Arab country, wọ́n ní sense láti máa make monies, dollars every year. Ẹ̀yin wá kú lọ́pọlọ láti máa kó dollars lọ́sọ̀hún lọ́mọ ya picture. Ṣáàdúrà tẹ lọ ń gbà ní Mẹ́kà látọjọ́ yẹn, ṣó gbà ní? Àdúrà tẹ ti gbà fún Nàìjíríà, ṣó gbà ní? Àdúrà tẹ ti gbà fún ilé ayé yín, ṣó gbà ní? Motherfucker people. Black, some black don't have sense. That is why they are still a slave to white people.